Ànábì wa lò Ọlọ́run sọ mi níbi kí n ṣẹbọ sí ọ lámàmà sí. Mo wá ń tọrọ àforíjì lọ́dọ̀ rẹ nípa èyí tó ti pé mo ṣe tẹ́mi ọ̀mà tọ́jú pé wọ́n lọ lọ. Tọ́gà wa bá ń sọ báyìí, táwa lẹ́nu rẹ̀ gbà láti sọ pé àwọn akọjá kẹ́nìkan máa fọ̀rọ̀ ìṣẹ́bọsọ́lọ̀ ń dẹ́rù bà wá. Torí pé wà bá bàbá rẹ̀ àbá bàbá bàbá rẹ̀ àbá irọ́ lásán. Kí alẹ́ já kílẹ̀ já mẹ́lẹ́gbẹ̀ẹ́ bàtà anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi yìí ni wọ́n sọ wípé Ọlọ́run mọ́sádì rẹ níbi àti ṣẹbọ sí ọ lámàmà sí. Mo wá ń tọrọ àforíjì lọ́dọ̀ rẹ nípa èyí tó ṣeéṣe kápẹ́ mo ṣe nínú ẹbọ tèmi ọ̀mà. Ẹnu ẹnìkan ọgbọrọ láti máa tara ẹ̀jẹ̀ nísìn káwé ká wọ àwo àwọn kọjá bẹ́ẹ̀ wọ àwo ó tó bẹ́ẹ̀. Ọlọ́run kó gbà wá dá, Ọlọ́run là wá níbi ìṣẹbọ sí ọ, wọ́n sì wá lọ ṣẹbọ. Torí ẹ̀ tẹ́lẹ̀ bá ti yé wa, ẹ gbọ́dọ̀ du ẹran lórúkọ nǹkankan o. Àárẹ̀ ṣe yín wọn á ní ẹ lọ dúró kan lórúkọ àlùjànnú, wọn ní ká lọ dúra lórúkọ ṣéwù kan inú ìṣẹbọ sọlọ nù. Gbogbo ẹran tá a bá fẹ́ du, bisimilah, Allahu akbar. Tọ́ba mọ̀ kan du ẹran lórúkọ nǹkan mi tó yàtọ̀ sí Allah, ẹ gbọ́dọ̀ jẹ o, ẹ gbọ́dọ̀ jẹ. Tọ́ adu ẹran fún sáré, a gbọ́dọ̀ jẹ sáré tàǹtàǹ bẹ́ẹ̀. A máa du ẹran fún Allahu Rabbul Alamin. Báwo la ṣe du ẹran fún Allah? Ẹran tí a bá du, ẹ du lórúkọ Allah, ẹ tún á du fún Allah. Báwo la ṣe du fún Allah? Sọ Allah ọ̀fẹ́ jẹran yìí rárá, ẹ du pẹ̀lú ẹ̀mí pé ẹ du láti fi jọ́sìn fún Allah. Qul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin la sharika lah. Ẹ du ẹran yín láti fi jọ́sìn fún Allah. Adìẹ tó fẹ́ jẹun, ọmọ dùnbù rẹ̀ bisimilahi Allahu akbar, yóò sì wà nínú ẹ̀mí rẹ̀ pé mo ń dùnbù rẹ̀ láti fi jọ́sìn fún Allah. Kìí ṣe adìẹ léyà dábàá pàdé lọ fẹ́ pa fún léyà, àmọ́ ó dùnbù rẹ̀ pé níṣẹ́ ni mo ń dùnbù rẹ̀, dùnbù tí mo ń dùnbù rẹ̀ ìjọsìn fọlọ̀ lẹ́yìn ìjọba. Nínú nǹkan tí máa ba Ìsìláàmù jẹ́ ẹlẹ́kejì, òun náà ni ká fi nǹkan kan sí alàgàtà láàrin wa àtọ́lọ̀. Dípò kó lọ pé Ọlọ́run tààrà, dípò kó lọ bẹ Ọlọ́run tààrà, dípò kó tọrọ tó fẹ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run tààrà, àwọn tó ń fi sálàgàtà láàrin rẹ̀ àtọ́lọ̀, àwọn lọ́ọ́ máa wá pè. Pété ọba ti pè wọ́n, àwọn ọmọ ẹgbẹ́ ṣe ń yanjú báyìí rẹ̀. Àwọn lọ́ọ́ máa tọrọ tó ń fẹ́ lọ́dọ̀ wọn, ọmọ tọrọ ọ̀pẹ lọ́dọ̀ wọn. Ìtọrọ ọ̀pẹ lọ́dọ̀ èèyàn ọ̀sọ̀ yàn dẹni tí Ìsìláàmù rẹ̀ ó bàjẹ́. Ẹ̀yàn tọrọ lọ́dọ̀ èèyàn kọ́ba yín tọrọ ìpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kìí ṣe pé wọ́n ni mò ń tọrọ ọ̀pẹ lọ́dọ̀ rẹ̀, ìwọ bá mi tọrọ ọ̀pẹ lọ́dọ̀ Allah. Irú ètò ọ̀sẹ̀lẹ̀ lọ́dọ̀ gbẹ̀ndà al-qiyama, nígbà tí gbogbo wa bá wà ní gbangba al-qiyama, tóòrùn mú kankankan, tó yẹ pé àlàfo tí ń bẹ láàrin òrùn àtàtàrí wa yóò jẹ mílẹ̀nì. Wọ́n ní kí ni jẹ́ míl? Ṣé máìlì tí ìrìn ni tó jẹ́ 3 kilometres, àbí kó jùlọ díẹ̀, àbí kó má tó díẹ̀, àbí míl kọ̀pá tìró, kọ̀pá tí máa bẹ́nu tìró ó ń jẹ́ míl lédè Lárúbáwá. Mílì èwo nu méjèèjì? Tó bá yẹ pé òòrùn súnmọ́ wa lódì wọn máìlì agbede bẹ̀. Báwo wá ní tó bá jódi wọn pọ̀pá tìró tí wàá bá wa? Méjèèjì kò sí ètò ṣe farada. Ní ìgbà tí ìpọ́njú yìí bá wá pọ̀, ìdààmú ọba gbogbo wa, á wà á máa fẹ́ ká kọ́nà ń ṣèṣirò, ó ṣèdájọ́, kálukú máa fi tó wọn lọ. Kìí ṣe pé ìta ń tọrọ ni pé lọ kó wa sálì jẹ́ náà rárá o. Ọlọ́run ṣe ìṣirò, ṣèdájọ́, kí kálukú ọmọ fi tó wọn bá lọ, wàhálà yìí pọ̀. Á gbéra ọdọdọ baba ńlá wa Adam aleyhi salam. Baba ńlá yẹ pé táwọn náà tó àwọn lẹ́rù, ẹ lọ bá Ọmọ mi Nuh alayhi salam, òun ni ránṣẹ́ àkọ́kọ́. Alọ́ba nàbí Nuh alayhi salam, á pè wọ́n ní ránṣẹ́ àkọ́kọ́. À ń fẹ́ kọ́ bá wa tọrọ ọ̀pẹ lọ́dọ̀ ọlọ. Kìí ṣe pé wọ́n ìlú ní ìpẹ́ tó ṣe o, bá wa tọrọ rẹ̀ lọ́dọ̀ Allah. Anabi Nuh alayhi salam sọ èmi kò lè ṣe, èmi náà tó mi lẹ́rù. Oní ọ̀darí wa lọ́dọ̀ Anabi Ibrahim alayhi salam, oní olówó lè ṣe. Oní ọ̀darí wa lọ́dọ̀ anabi Musa alayhi salam, Musa alayhi salam náà ló wọ́n lè ṣe. Anabi Musa yọ darí wa lọ́dọ̀ Anabi Isa alayhi salam, Anabi Isa náà ló wọ́n lè ṣe, títí táàbí lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, látàrí pé Anabi Isa darí wa lọ́dọ̀ rẹ̀. Kìí ṣe àwọn èèyàn dà anabi Muhammad sallallahu alayhi wa sallam làwọn dá lọ, gbogbo kálukú gbogbo kó wà. Kaba ti dọ́dọ̀ anabi, anabi ni ana laha, ana laha, èmi ni màá bá yín tọrọ rẹ̀, èmi ni màá bá yín tọrọ rẹ̀. Ìtọrọ bá ní tọrọ ọ̀pẹ, kìí ṣe pé wọ́n ní kó o sì pẹ̀ fún Ọlọ́run ló sì pẹ̀, tọrọ lọ́n ló ní pẹ̀. Qul lillahi shafa'atu jami'a, sọ pé gbogbo pẹ̀ pátá korongodo tọ́lọ́run ọba yìí. Ọlọ́run òní ó sì pẹ̀, níta wo sì ní bá tọrọ rẹ̀. Tẹ́lẹ̀ báyìí wa, wọ́n wá láwọn kan tó ń tọrọ ọ̀pẹ lọ́dọ̀ wọn, táwọn wọn lè ní. Qul lillahi ash-shafa'atu jami'a, sọ pé Allah òun ló ní gbogbo pẹ̀. Kí á lè tọrọ rẹ̀ lọ́dọ̀ ẹlòmíì? Kí lè tọrọ rẹ̀ lọ́dọ̀ ẹlòmíì? Bákan náà, ẹni tó fi sa alàgàtà láàrin rẹ̀ àtọ́lọ́, ọ̀ ń tọrọ, ọ̀ ń gbára lé, ẹ̀yin la bá dùn, ẹ̀yin ní kí lẹ́yìn ọgbà wa, tí ọba sì ti yín àbá ti wó dànù, ó ti ṣẹbọ sọ́nà, Ìsìlámù ẹ ti bàjẹ́ dànù. Ẹ rí i pé irú àsọsẹ́nu jàrán ọ̀pọ̀ láwùjọ. Ẹnìkan kan ràn ọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ kan fún ọ lálókéṣàn spẹ́ntì ọ̀gá, ẹ̀yin lágbára lé o, ẹ̀yin bẹ́ẹ̀ bá ti yára báyìí ká ṣubú ẹgbọ́rọ̀. Lọ́ba ti sọ spẹ́ntì lásán bá spẹ́ntì dàbí gàrí. Wọ́n ń pọ́n pọ́n lálókéṣàn rí spẹ́ntì gbà wá sọ ń tì dẹni tó gbé sípò ọlọ́ tálábà dó jàmá. Ọlọ́run lọ́ba tó ṣe é pé tí kò bá gbà wá dúró, á ṣubú àbá ní ṣubú, á ṣubú dànù. Tá lè yẹn náà gánà kí ló ń já mọ́? Ńgbà tó báyàwó dàgbà jùlọ, nǹkan náà wọ́n gbọ́lá gbowó fọmọ kékeré, ìwọ sì ti bírù rẹ̀. Ókè ńgbà tá tíyẹn kan tí ò tí ì dá yìí sọ́nà ò ti ṣe tákùkọ jẹ́jẹ́ lóbi wá jẹ́ kó lọ gbára lé, tó ń bá ti yẹra fún oṣù kú dànù, orí bọ́ ọ̀gbádùn pẹ̀lú tọ́sọ̀, ó ti ṣẹbọ sọ́nà, Ìsìláàmù ẹ ti bàjẹ́. Ẹlẹ́kẹta, àmọ́ pé tíyẹn bá jẹ́ mùsùlùmí kí ló jẹ́? Nàá yóò jẹ́ kèfèrí. Àwọn kèfèrí sì jẹ́ categories. Kèfèrí wà tó jẹ́ kèfèrí, kèfèrí wà tó jẹ́ ọ̀ṣẹbọ kèfèrí. Kèfèrí ọ̀lẹ́ntì ọ̀gbọ́lọ́ngbọ́ sọ́wọ́ àṣẹṣe kọ́ mọ́ gbọ́lọ́ngbọ́ kọ́ mọ́ sí nǹkan mi. Tí ó bá gbọ́lọ́ngbọ́ yóò ṣàgbà nǹkan mi gbọ́. Nǹkan mi ò tó bá tún ti gbàgbọ́ tí ń sìn lẹ́yìn Allah, ó ti di kíni? Mushrik. Ó ti di kèfèrí mushrik, ọ̀ṣẹbọ. Àwa mùsùlùmí, kí ló dé tàbí jẹ́ mùsùlùmí? Torí pé a gbà pàpọ́lọ̀ nípa pàṣẹ lọ́kàn ṣoṣo nínú ìjọsìn, a sì sọ pàṣọṣẹ sílẹ̀ fún Allah nípa pàǹtẹ̀ láṣẹ rẹ̀ àti tànàbì rẹ̀ sallallahu alaihi wasallam. A sì jìnnà amọ́pámẹ́sẹ̀ kúrò nínú ẹbọ àtàwọn ọ̀ṣẹbọ. Ìdí táwa fi jẹ́ mùsùlùmí nǹkan mẹ́ta yìí, yẹra rẹ wò. Tí o bá rí bẹ́ẹ̀ tọ́ka tara rẹ dànù, ajẹ́pẹ́ Ìsìlámù rẹ kò yanrantí, kò dángájíá. Àgbà fọlọ̀ pẹ̀lú wípé à ń ṣe lọ́kàn ṣoṣo nínú ìjọsìn. Ajẹ́pẹ́ tá a bá kiri ẹni tí ń mú ẹ̀tọ́ mẹ́bọ mẹ́sìn, kìí ṣe mùsùlùmí. A sì ń tẹ̀ láti Ọlọ́run, asọpasọsẹ̀ sílẹ̀ nípa pàwọn à ń tẹ̀ láti Ọlọ́run, à ń tẹ̀ láti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kọ̀tẹ̀lé tọ́lọ́, kọ̀tẹ̀lé tà Ànábì, kìí ṣe mùsùlùmí. A sì bọ́ lọ́wọ́ ẹbọ, a bọ́ lọ́wọ́ àwọn ọ̀ṣẹbọ. Wọ́n bọ́ lọ́wọ́ ẹbọ, ọ̀bọ́ lọ́wọ́ àwọn ọ̀ṣẹbọ, kìí ṣe mùsùlùmí. Báwọn nǹkan mẹ́ta yìí làwọn fi jẹ́ mùsùlùmí.
Mùsùlùmí kí ló kọ́ tá a máa pè é? Mùsùlùmí. A sì gbà kó gbọ́ lọ́ngbọ́ gẹ́gẹ́ bí àlàyé tá a ti ṣe. A sì gbà pé ní Jésù mùsùlùmí tá a pè ní kèfèrí yẹn, tá a pè ní ọ̀sẹ̀bọ yẹn, àwọn ń tiwọn. A gbà pé kèfèrí ni wọn o. A sì gbọ́dọ̀ ṣiyèméjì nípa pé kèfèrí ni wọn. A gbọ́dọ̀ ṣiyèméjì nípa pé kèfèrí ni wọn. A sì nígbàgbọ́ tó nípa wípé gbogbo ọ̀nà sáńgbà ànú ni, ìranu ni. Tẹ́nìkan bá wá pé òun ò lè pé àwọn tí èsè mùsùlùmí kèfèrí tó, torí pé àwọn náà sí lọ. Lẹ́yìn náà ìlànà tó ń tẹ̀lé àwọn náà rí wọ́n ń sọ pé ànábì kan ló mú wa tó ẹnu táwọn ọ̀gbá àwọn ò tiẹ̀ àwọn ò rórí pé kèfèrí ni wọ́n. Tó bá ti rí bẹ́ẹ̀ ó ti di kèfèrí. Òfin Ọlọ́run ọba, ẹnikẹ́ni tí ò bá lè pe kèfèrí ń kèfèrí, àbí ń ṣe iyèméjì ń pa pé ṣé kèfèrí ni wọ́n, àbí tiẹ̀ ń bá wọn jáwé sóbì lórí ojú ọ̀nà tó ń gbà pé kò burú, onítọ̀hún ti di kèfèrí. Torí ọlọ́ọ̀gá náà lẹ́jọ́ ń sìn, ó di kèfèrí. Irú rẹ̀ pọ̀ lẹ́nu Yorùbá o. Ẹ ọ̀run lọ́mọ ẹni tí ó là, ó ti di kèfèrí. Torí ẹ á lè pàwọn náà ní àánú ni wọn, ó ti di kèfèrí. Ọlọ́nkọ́ mọ́ yà wá kèfèrí. Torí ẹ wọ́n á ní ẹ àwọn ọlọ́jọ́ Sátidé àtàwọn ọlọ́jọ́ Sọ́ndé, ṣé a lè pa àwọn náà ní ẹni tí ń ṣẹ̀sìn ní àbí kèfèrí ni wọ́n? Ọ sọ yanya yanya láì jẹ́ kó tí ọ lẹ́nu pé kí ni wọ́n? Kuffar mushriku, kèfèrí ni wọ́n, ṣẹbọ ni wọ́n. Nítorí pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ fẹ́ni tó rí ewé ìwé Tàwùrátà lọ́wọ́ rẹ̀, Umar radiyallahu anhu, tánàbí èsì kúkú kàwé kọ̀mọ̀wé kà lójú ayé rẹ̀, kọ̀mọ̀wé kà ọ̀ ayanilẹ́nu fún ọ. Ẹ̀wùjọ́ tánàbí ti kú, wọ́n wá fi àwọn lẹ́tà kan ránṣẹ́ fẹ́ni tí ń lọ Màdínà pé kọ́ bọ́ ọba nàbí lọ. Abẹ́rẹ́ nǹkan ṣé nígbà tó kú tán lọ́kọ̀wé ni àbí báwọn àbọ̀gba sẹ́kẹ́tìrì nínú sàárì, wọ́n mọ̀ á sọ wíńdò yẹn wípé táwọn bá lè rí lẹ́tà dàbẹ̀ kẹ́ ẹ máa wọ oríṣiríṣi. Tọ́ gbàtà nàbí wa rí pépà wọn ní kí lélẹ́yìí, ó ní ewé ìwé kan ní nínú Tàwùrátà. À ẹgbẹ́ fi nǹkan kan ṣe pààrọ̀ fún Al-Kùránì láì jẹ́ pé mo ti tí Musa ọmọ Imran tọ́lọ̀ ń fún ní Tàwùrátà bá bẹ láyé, kò ní rí ilé ayé gbé láì tẹ̀lé tẹ̀lé. Àwọn awùjánìsì wọ́n fi jó mọ́lẹ̀, ó ní máa jó, máa kọrin, máa tàdíréke, máa fi gbó olúwaga, ó ń ṣe rẹ̀. Islam lọ gbọ́dọ̀ ṣe tó fi sórí rẹ̀. Inna dina inda Allahi Islam. Ọlọ́run wa lónìí ẹ máa jó fún mi pé kí ni? Àbẹ́rẹ́ ní nǹkan bẹ́ẹ̀, wọ́n máa lòlù, wọ́n máa lo mele, wọ́n máa lo dòrò, jìtá, gbogbo ẹ̀, piano lé. Wọ́n làwọn sẹ́sìn náà ní ẹ̀kú jójó. Tẹ́lẹ̀ ìbáyé wa tó ń bá ń ṣe iyèméjì nípa pé kò fáàrù ní káfíìrì, ìwọ náà di kíni? Ó di kèfèrí. Ọlọ́run má yà wá ń kèfèrí o. Ẹlẹ́kẹ̀rin, ẹni tí máa ń rò ike ìlànà kan wà tí kìí ṣe tànàbí sallallahu alayhi wa sallam, ó pé ju ìlànà tànàbí lọ. Ẹni tó bá ti rò bẹ́ẹ̀, tó gbà bẹ́ẹ̀, ó di kèfèrí. Ok, ẹni pé nǹkan ṣẹlẹ̀ báyìí nínú Islam wa lónìí, ṣé gbogbo wa ìlànà ànábì là ń tẹ̀lé? Wàláhì mùsíbà, kálukú ka di àwọn ìlànà kúgbèkúgbè kan mú ni. Omi ò lè jẹ́ pé abẹ́lé ni wọ́n ti rọ́, omi lè jẹ́ pé láti ìlú òkèèrè ló ti wá. Àwọn ìlànà tó takòtà Ànábì sallallahu alaihi wasallam yẹn, ìlẹ́rìí tí ọ̀pọ̀lọpọ̀ tẹ́bàtì ìdí ń fa wàhálà púpọ̀ láwùjọ lónìí nù. Oríta Ànábì ò lò ọ akọ tẹ̀lé tọ̀rí kọ̀ọ̀kan. Ṣé tọ̀rí kọ̀ ló pé ní àbójú ọ̀nà tànàbì? Ànábì náà lójú ọ̀nà tiẹ̀, ó ní lànà tiẹ̀. Qul hadhihi sabili ad'u ila Allahi ala basira ana wa man ittaba'ani wa subhanallahi wa ma ana minal mushrikin.
Kí ló dé tó fi jẹ́ kójú ọ̀nà àwọn kan jọ wá lójú ju tànàbì lọ? Ẹni tó kálukó gbé tẹ̀síbà lọ tí ń sáyìn pé tọ̀rí kọ̀ báyìí lọ wà. Tẹ́ máa ń pè sí di ìlànà tànàbì sallallahu alaihi wasallam, yóò sọ pé ṣéwù táwa ń tẹ̀lé olọ́mọ ojú ọ̀nà tó yá jù, ojú ọ̀nà eléyìí tó jẹ́ pé ojú ọ̀nà ẹ̀bùrú téèyàn fi lè tètè wà ní Jánnà yàtọ̀ sí ìtẹ̀yìn tọ̀ tí wọ́n pẹ́ díẹ̀. Kí ló dé? Àfẹ́ràn ojú ọ̀nà ànábì, a sì fẹ́ wà lìjẹ́nà. Ọlọ́run sọ pé wa in tuti'uhu tahtadu, tẹ́ bá tẹ̀lé tànàbì ẹ̀ máa nà. Àwọn èèyàn yòókù níbo lọ́lọ́run ti sọ fún agbẹ́ tẹ̀lé tiwọn? Gbàtọ́ lọ́n sọ pé ya ayyuhal ladhina amanu ati'u Allaha wa ati'u ar-rasula wa ulil amri minkum. Ẹ tẹ̀lé tọ́lọ̀, ẹ tẹ̀lé tìránṣẹ́ ọlọ́, ẹ sì tẹ̀lé tàwọn aláṣẹ nínú yín. Aláṣẹ A and B ni. Alákọ̀ọ́kọ́ àwọn olùmọ̀ nípa ẹ̀sìn, àwọn aláṣẹ wa. Bí àwọn ẹni tí wọ́n ń ṣàkóso ìjọba láàrin wa. Àtọ́lùmọ̀ àtẹni tí ń ṣàkóso ìjọba láàrin wa, Ọlọ́run sọ yìí pé wà ati'u ulil amri minkum. Ọlọ́run sọ pé wà ulil amri minkum. Kí ló dé tó sọ pé wà ya ayyuhal ladhina amanu ati'u Allah wa ati'u rasula? Ìgbà tó dórí ulil amri, ó ní wà ulil amri minkum. Ẹ tẹ̀lé tọ́lọ̀, ẹ tẹ̀lé tìránṣẹ́ rẹ̀ àti tàwọn aláṣẹ nínú yín. Kò sọ pé ẹ tẹ̀lé tàwọn aláṣẹ nínú yín. Àwọn olùmọ̀ nípa tafsir wọ́n ní í ṣe ni àwọn aláṣẹ yẹn àtàwọn olùmọ̀ àtàwọn alákòóso ni wọ́n lẹ́tọ̀ọ́ sí ká tẹ̀lé. Ọ̀nà ọgbà ojú ọ̀nà tí ọ̀dájú wọn lọ lọ́tẹ̀ bá tì àwọn ọlọ́mọ sọ àlọ́ lórí ibú. Lójú ọ̀nà tànàbí sallallahu alaihi wasallam, ẹ wo iye àwọn sáǹpù tọ́lọ̀ ti fi lélẹ̀ fún wa. Ọwọ́ alìjánà, ọmọ alìjánà ni ọ, ọwọ́ alìjánà, ọmọ alìjánà ni ọ. Wọ́n pọ̀ àbí wọ́n pọ̀? Wọ́n pọ̀. Ok, láwọn ìlànà míì táwọn èèyàn wá ń tọ̀ tó yàtọ̀ sí tànàbí, ẹ bá mú sáǹpù kan wá pé lágbájá ọmọ àlìjánà, ẹ lè rí mú wa títí dé oró yín tí ó fi wúwo. Torí bí táà tí màá kọ́ ọmọ àlìjánà ni ọmọ ẹlẹ́ni onáni súnà ànábì sallallahu alaihi wasallam àbínú Al-Qur'ani. Ànábì yìí sì lọ́lọ́run fún Al-Qur'ani, ànábì yìí náà lọ́lọ́run fún. Tó ń fi àsìkò rẹ̀ sófò, tó ń bára rẹ̀ lásìkò jẹ́ lórí rọ́. Ó ní wàdífà àwọn yìí, ẹni tó bá ti ṣe ẹ sọ fún pé gbèsè ayé rẹ̀ lọ lóko. Ẹ gbọ́rọ̀ sábùbákà ṣe, ṣé Umar ṣe, ṣé Uthman ṣe, ṣé Aliyu ṣe, gbogbo sàhábà tánàbí ti fún nírò àlùjánnà ṣé wọ́n ṣe? Àti pé pápá gan gbàtọ́ lọ sọ yìí pé wa kullan wa'ada Allahu al-husna, gbogbo oníkálukú wọn lọ́lọ́run ti sàdéhùn àlùjánnà. Ibn Hazm rahimahullah nígbà tó lọ sọ̀rọ̀ pé àwọn ẹni tó ti náwó wọn tí wọ́n sì jagun sójú ọ̀nà ọlọ́ ṣáájú kánàbí ò torí Mákà gbà, wọn lè dọ́gba pẹ̀lú ẹni tó náwó tó jagun lẹ́yìn ìgbà kánàbí ti gba Mákà tán. Wa kullan wa'ada Allahu al-husna wa faddala Allahu al-mujahidina 'ala al-qa'idina ajran 'azima. Ibn Hazm sọ pé eléyìí ló fi hàn pé gbogbo sàhábà nàbí ọmọ àlùjánnà ni wọn. Jẹ́tẹ́lẹ̀ ìbá yé wa, gbogbo àwọn eléyìí ó ti dájú pé ọmọ àlùjánnà ni wọn. Wọ́n wá rí ìlànà tànàbì yìí wọ́n ló tẹ̀, ìlànà kílànà burúkú kan lọ fẹ́ tẹ̀. Ńbọ lọ́wọ́ wà ọwọ́ á ní gbèsè ayé àwọn èèyàn lọ lóko tẹ́ ẹ bá ṣe wàdífà Tìjàníyà. Tìjàníyà tó gbé irọ́ ló mú dé, irọ́ ló bá dé, irọ́ ló bá dé Airways lọ́ba wa. Because ọsọ fún wa gbà Nàbì sallallahu alaihi wasallam wa bọ̀ ní Fas ní Morocco lẹ́yìn tí Ànábì ti kú pẹ̀lú more than 100 years àbí 1150 years, 1150 years. Ànábì wa bọ̀, ó tún wá bọ̀ lójúkò bàbá múránà náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó dé bí kéèyàn sọ pé bàbá alágbádá náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀ níjọ́ tánàbì wa mú kí náà irọ́ lásán, irọ́ gbóná. Tánàbì sọ ní pé tẹ́ bá rí mi lójú àlá ẹ̀mí lẹ́rí àṣetọ́ni kì í gbé àwòrán mi wọ̀. Ọwọ́ alánàbí wa bọ̀ lójúkò tí wọ́n bá fẹ́ parọ́ irọ́ tó kì í tí ó lè mú àwọn ẹni tí ọpọlọ wọn tí ò ṣiṣẹ́ déédéé. Torí délé wọn á ní kó ṣe Islam, ó ní ẹ kíní ka tọ̀rí kọ́ Ahmadu Rifai lọ fẹ́ tẹ̀lé.
Onítorí kó Amadu Rifai lọ fẹ́ tẹ̀ irọ́ burú. Wọ́n ní kò ṣe sunna Nabi sallallahu alaihi wasallam, òun tẹ̀lé àwọn àlànà burúkú kan, ó lè jáde kọ́ lọ rán rí, kó fi àwọn kọ́kọ́ mọ́lẹ̀, kó fi fi sẹ́lẹ̀, yóò gbá kó sẹ́yìn bí ẹni tó gunlé ogunlé ndé. Olóhùn sẹ́sì ẹ̀sìn rọ́ọ̀wù ló ń ṣe àbí àwọn ti ṣe tẹ̀blíkì yẹn torí kọ̀ sunna Nabi sallallahu alaihi wasallam mẹ́lẹ̀ ọ̀ tẹ̀lé. Wọ́n tún tábàtì, wọ́n múra sí, wọn ò ní dáàbòbò sunna bí ẹni bẹ́sẹ̀ tí wọ́n dáàbòbò ìranù. Ilé ìtumọ̀ sí kí ló dé tí nǹkan tí ọ̀dà máa wù wá dáadáa lọ. Ìlànà tànàbì ló kúnlẹ̀. Ẹwà dúró, ẹwà dúró àdé tànàbì sọ fún wa, ẹwà dúró mànà tànàbì fi mà wá. Àwa awùjá ẹ wà lọ gbẹ nìkan di flọ rẹ má bá wa dìfẹ́ǹdì tẹ̀lé. Ṣé ọ̀dà lẹ́yìn ò lè dìfẹ́ǹdì ẹ̀? Òun náà gan tó bá dìfẹ́ǹdì ẹ̀, olórí kó wọ́n tẹ̀. Nísìsiyìí tó la pẹ́ nìkan pé wà wá dìfẹ́ǹdì súnà. Náà ẹ̀yin ò ronú. Ẹni súnà ti tó dìfẹ́ǹdì ara rẹ̀ toró dodo ọ̀hàn gẹ́gẹ́ bí òun. Adúpẹ́ fọlọ́ torí díẹ̀ kí ló dé títà nàbì ewu yìí, kí ló dé, kí lànàbì fi sẹ̀yìn ẹ̀dá pẹ̀lú àyànjú ẹ̀ lónìí. Ẹni tó bá fẹ́ sọ́kọ́ wa sọ mí tánàbì wa fi sẹ̀yìn tẹ́ ìfi tẹ̀lé tiẹ̀ wá sọ. Wọ́n ní ẹ má bí àwa lè ra alhamdulilayi gbogbo alùsùnà làwọn àbí bẹ́ẹ̀ kọ́ ni adúpẹ́ fọlọ́. So eléyìí ní ìlànà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó o bá gbà wípé ojú ọ̀nà nìkan ìmọ̀nà rẹ̀ ó ju tànàbì lọ, ìlànà òfin tẹ̀lé sí tànàbì òjò tiẹ̀, ó ti fi Islam lẹ̀. Torí tẹ́lẹ̀ náà Islam ti wà yìí, èèyàn méjì kọ́ ló mú wa, àfànàbì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá ti wá sọ pé ìmọ̀nà tànàbì kò dá tó tẹ̀ nìkan, wàláhì ó ti fi Islam lẹ̀. Torí ẹ̀ lẹ́sẹ̀ ní gbogbo ẹni tí ń sàdáadáa lẹ̀, wọn ò jẹ́ nìkan dànù wọn tí wọ́n kọ sáínbọ́ọ̀dù tí wọ́n wá kọ àkọ́mọ̀nà pé jẹ́ bá ti mọ̀ báyìí ẹ bá wa ń bẹ̀ o, àwa ni ahlul bid'ati wal furqa. Kíni kálukú náà mọ̀ pé ra wọn? Ahlus sunnati wal jamaa. Kálukú wọn ní àpèmára làápẹ tèmi dire, wọn ò ní jẹ́ wọn báwọn ti jẹ́. Torí ẹ̀ súnà yìí báyìí, tẹ́nìkan bá sọ ilé ìlànà ẹnìkan ọ̀dà jùlọ, ó ti fi Islam lẹ̀, torí òní kankan múnú Islam mọ́. Torí bá nàbí tá a kọ́ sí rẹ̀ bóun ní tẹnì kó sì wá dáa ju tọ́lọ̀ fi ràn lọ. Torí ẹ̀ mo rọ̀ yín ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ àjẹ́ kí gbogbo wa ká di súnà. Kódà ànábì ó sọ pé ká fọwọ́ dì mú. Ó ní tamassaku biha, ẹ dì mú dáadáa o, wa 'addu 'alayha bin nawajid, eyín parí ẹ̀kẹ́ ní kẹfì mú. Torí gbogbo tí èèyàn bá ti fẹ́ kó gbà mú lọ́wọ́, tí èèyàn bá fẹ́ yín mú ẹni tó gbọ́ múra. Àwọn bá fẹ́ yín ọ̀kan ni tí wọ́n bá fà tí ọba yọ lẹ́rọ̀, eyín ọ̀yọ́ pẹ̀lú ẹ̀. Torí rẹ̀ bí súnà ṣeré ni ẹjẹ́ àdìmú dáadáa. Ó sì gbọ́dọ̀ rò lọ́kàn rẹ̀ níjọ́ kan ike ojú ọ̀nà kan wà tó dájú tànàbì lọ, ọlọ́mọdé aṣọ ibú. Tí a bá ti lè ṣe bẹ́ẹ̀, èèyàn ti fi Islam lẹ̀ jẹ́jẹ́, òfin ilẹ̀ bá àwọn mùsùlùmí tó ṣẹ́kù bẹ́ẹ̀. Bákan náà lábẹ́ eléyìí, tẹ́nìkan bá lérò ike ìdájọ́ kan wà tó dáa jù dájọ́ tọ́lọ̀ fi rán nàbì lọ, ó ń tètè fi Islam lẹ̀. Ó rò pé ìdájọ́ kan wà tó dáa ju Alukurani lọ, ìdájọ́ kan wà tó dáa ju sunna Anabi sallallahu alaihi wasallam lọ. Jẹ́jẹ́jẹ́jẹ́ kò sí Islam mọ́, torí pé kókó tá nínú Islam náà kúkú lọ máa ṣe tó lérò kó dáa ju Islam yẹn lọ. Torí ẹ ẹni tó bá ti rò bẹ́ẹ̀, ó ti di kèfèrí o, ó ti kú nínú ẹ̀sìn Islam. Ẹlẹ́karùn-ún, èèyàn gbọ́dọ̀ kórìíra kankan nínú tọ́lọ̀ fi rán Nàbì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Tọ́n bá ń kórìíra kankan nínú tọ́lọ̀ fi rán Nàbì, síbẹ̀síbẹ̀ ìwọ náà ń lò, Olúwa ti fi Islam rẹ̀, Islam rẹ̀ ti bàjẹ́. Gẹ́gẹ́ bí ẹ̀sìn tọ́lọ̀ fi rán Nàbì Muhammad sallallahu alayhi wa sallam, ọlọ́ni ká máa ṣe sọ̀láàtì lẹ́ẹ̀márùn lójúmọ́. Asúni sọ̀láàtì yóò asúni ní ó tẹ̀ ti sú mi. Kò sí wàhálà, ó ti ra kó nù ẹ̀sìn Islam. Ntí ò ní sọ ọ́n ká jókòó sóde ọtí, ntí ò ní sọ ọ́n ká máa ṣàgbèrè káyé, ntí ò ní sọ ọ́n ká máa pẹ̀gàn, ká máa sọ̀rọ̀ wájú pọ̀ mọ́tì pàkọ́, ó ṣe yóò yọ.
Ẹ̀san tí wọ́n máa gbà ń bẹ̀ ń retí rẹ̀. Etí jẹ́ wọ́n sì ní akọ́nù gbàságbà lórí kíni. Ó ti bínú kankan nù tọ́lọ̀ fi rán Nàbí sallallahu alaihi wasallam. Ó sì rẹ̀ Islam ẹ̀ ti bàjẹ́. Ẹni tó bàbá mi nítorí pé ọmọ wọn òun gbàgbọ́ yẹs, òun sì ń lò báà mi ti bí mi, Ọlọ́run san yín lẹ́sàn-án rí, yín sì máa ṣàdúrà fún yín, àmọ́ àti wàlìjẹ́nà mi kò sí lọ́wọ́ yín o. Mo gbọ́dọ̀ gbìyànjú bẹ́ẹ̀ náà ṣe ń gbìyànjú, oníkálukú ọmọ bá wọná. Èmi á gbọ́ nù dánilẹ́kọ̀ọ́ Ànábì sallallahu alaihi wasallam ní ààbò lọ́hà, ẹ fà àwọn irun ojú yín sílẹ̀. Ọmọ bá dá díẹ̀ sí, bàbá bá ní èmi bàbá rẹ fífa mọ̀ fárùn gbàdúrà lójú tèmi kọ́ ló ti dárùn gbàsí, wọ́n fi èpè lálàsí ayé ẹ̀. À bàbá ẹ wàá ti torí pé wọ́n ń tẹ̀lé tà náà ẹ máa ṣépè fún mi, àní wọ́n ṣépè fún ọ. Tọ́ba ṣépè ó ti kọ́kọ́ hàn sí wa náà kó kórìíra ìtọ́nà fìrà nàbì Muhammad sallallahu alaihi wa sallam, ọ̀tara bí ọba Islam tiẹ̀ jẹ́. Bàbá ò tí ì dárúgbà sí, à ń bá bàbá náà sọ, bàbá náà ti ń fi hàn pé inṣàlá inṣàlá, so inṣàlá inṣàlá má wàá sọ fọmọ kó kórìíra arúgbó. Tọba ti sọ pínrín báyìí kó bá rẹ̀ torí ẹ̀sìn ju agbára wa lọ jẹ̀mọ́, ó ju agbára tá a lè kà máa dictate pé bí mo ṣe fẹ́ kó rí ni ìfẹ́ kó rí báyìí. Ẹ̀sìn ló ní kọ́ mọ́ rí bẹ́ẹ̀, ẹ̀sìn ju agbára àṣẹ bàbá rẹ̀ lọ. Káwa máa pé èmi ò lè dẹ́júlẹ̀ títà lùbọ́ wọ̀, bọ́ ọ bá sùn wọ́n fàárùn kan. Bí bàbá kan ṣe fọ́ bó ṣe ṣe fọ́ ọmọ rẹ̀, ọmọ sùn lọ́ba má bẹ fẹ́lẹ́, lọ́ba bá gbogbo orun kan kó sẹ́ńbúlò, ó gbé sẹ́gbẹ̀ẹ́ ọmọ. Pàtó ọmọ tí lọ́ba bá gbé irun kan ti lọ, ó rí ẹ́ńbúlòpù lẹ́gbẹ̀ẹ́ òun, lọ́ba bá rún gbà ń bẹ̀. Bàbá lè mọ̀ sí bẹ́ẹ̀, wọn ò dárúgbà sí lójú ayé bàbá mi títí dì sí tí mo bí ma kàn wọ́n dá sí ẹ gbọ́rọ̀ bá. Nígbà tí bàbá tọ́sẹ̀ sàkó nǹkan máa takòtà náà, àbúrò wa fẹ́ sọ àwọn ọmọ rẹ̀ náà dọ̀tọ̀ ọlọ́ọ̀bì tiẹ̀ ọ̀tá ànábì. Torí ẹ ẹ̀sìn tánàbí sallallahu alaihi wasallam wa tọ́ bá ti jẹ́ ẹni tó ṣe pé ń kórìíra nǹkan kan bẹ́ẹ̀, èèyàn di kèfèrí o. Irú rẹ̀ náà lẹni tí ó sọ yìí pé ṣòkòtò yẹn ṣe wọlẹ̀, ó yẹ kí ṣòkòtò yẹn máa wọlẹ̀. Ṣòkòtò ń wọlẹ̀ gan, ó túmọ̀ sí pé èèyàn náà ní common sense. Lọ́sẹ̀ káṣẹ̀ pé Islam sọ pé ẹ má ti ṣòkòtò yẹn máa wọlẹ̀, common sense wo ní bẹ́ẹ̀ ní ṣòkòtò rẹ̀ kọ́ máa gbá títì? Common sense wo ní bẹ́ẹ̀ ní kó fi ṣòkòtò bọ́nu kọ̀tọ̀kọ̀tọ̀? Common sense wo ní bẹ́ẹ̀ ní kó fi ṣòkòtò rẹ̀ máa kó tọ̀ máa kó gbẹ̀? Common sense wo ní bẹ́ẹ̀ ní kí ìsàlẹ̀ ṣòkòtò rẹ̀ kó ti máa yá bí tàwọn wèrè, ṣòkòtò yóò kù sí tuntun? Kò sí common sense bẹ́ẹ̀. Àmọ́ nígbà tó bá wọn ọ̀tá Islam wọn mú wa, wọn ní bóyìnbó ṣe máa ń ṣe nìyẹn. Sẹ́mi bóyìnbó màláìka lọ́dọ̀ àwọn òpònú? Àmọ́ Islam bá mú nǹkan, àwọn máa gbé iṣẹ́ aró oko nífẹ̀ẹ́ ká máa ṣe. Wọ́n á máa pé kí ló dé, ẹ máa bẹ lọ́ọ́ bá wọn ọmọ yìí báyìí wọ́n yẹ wọ ṣòkòtò àwọn àbúrò wọn. Kí ló dé? Wọ́n ní ṣòkòtò tí wọ́n wọ́n gbà tí ọba ti balẹ̀ tàbúrò ló jí mú. Àwọn ẹgbẹ́ kí ló dé tí wọ́n wọ tàwọn ẹ̀gbọ́n rẹ̀? Torí tiẹ̀ náà wọlé oversize. So ká máa fi nǹkan kan ṣe yẹ̀yẹ́ nínú tí àbí ká máa kórìíra kankan nínú tọ́lọ̀ fi rán Nabi sallallahu alaihi wasallam, ọ̀sán ní di kèfèrí o. Dhalika bi annahum karihu ma anzala Allah fa ahbata a'malahum. Ọ̀rọ̀ wọn sàdédé rí bẹ́ẹ̀ o, àfi nítorí kí wọ́n kórìíra tọ́lọ̀ wọn bá sọ̀kalẹ̀, Ọlọ́run bá ṣe wọn jẹ́. Ọlọ́run dákun wọn bá wa ṣẹ́jọ́. Ẹlẹ́kẹfà ọ̀nà ní ká máa fi nǹkan kan ṣe yẹ̀yẹ́ nínú nǹkan tí ọjọ́ ẹ̀sìn tọ́lọ̀ fi rán Nabi Muhammad sallallahu alayhi wa sallam, àbí ká máa fi nǹkan kan ṣe yẹ̀yẹ́ nínú ẹ̀san tọ́lọ̀ yìí kó wọ́n sànyà nínú ẹ̀sìn tọ́lọ̀ fi rán Nabi, àbí àti ó fi jẹ̀yà nínú ẹ̀sìn tọ́lọ̀ fi rán Nabi. Tí èèyàn bá ti fi nǹkan kan ṣe yẹ̀yẹ́ nínú nǹkan tó jẹ́ Islam, Olúwa ti di kèfèrí o. Ọlọ́run ẹlẹ́dàá wa ni qul abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un la ta'tadiru qad kafartum ba'da imanikum. Ọ̀kan nínú àwọn mùnáfíkì ni ó ní àárí àwọn ọ̀jẹun tó tó ànábì àtàwọn sàábẹ̀ yìí, a sì rí àwọn kan tí wọ́n jẹ́ òpùrọ́ bí wọ́n rí, àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀lẹ burúkú lójú ìjà, àárí ẹni tó jọ wọ́n rí nínú eléyìí. Ó ń fa ànábì àtàwọn sàhábà ṣe yẹ̀yẹ́.
Ọ̀kan nínú àwọn sàhábà òun gbọ́ ọ̀rọ̀ yìí, ó ní wàláhì irọ́ ló pa, ó yẹ ká ní àyà lórí òdodo, wàláhì irọ́ ló pa, àti pé mùnáfìkì ni ọ. Ọ̀rọ̀ tó ti sọ yìí máa mú létí gba Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn èsì mẹ́ta tó ní agbára. Wàláhì irọ́ ló pa, mùnáfìkì ni ọ. Ọ̀rọ̀ tó sọ yìí máa mú létí gba Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Sàhábà yìí dọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, ó ní kó wọn máa ṣàlàyé tó ń gbọ́. Ànábì ní Al-Qur'ani ti síwájú rẹ̀, Ọlọ́run ti túfó kó tó di pé wọ́n dé, Ọlọ́run ti sọ àyà kalẹ̀ tí Ọlọ́run àtàwọn àyà rẹ̀ àti ìránṣẹ́ Ọlọ́run Ànábì sallallahu alayhi wa sallam lẹ́ẹ̀fẹ́ ṣe yẹ̀yẹ́. La ta'tadiru, ẹ má wàá wà wí kà má o, qad kafartum ba'da imanikum, àti di kèfèrí lẹ́yìn tí a gbàgbọ́. A gbọ́dọ̀ fi kankan ṣe yẹ̀yẹ́ nínú ẹ̀sìn Islam, torí kọ́dọ̀ Ọlọ́run ló ti wá. Ọlọ́run tó dá mi tó dá ọ, àyè fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́, àyè fẹ̀sìn Ọlọ́run ọba ṣe yẹ̀yẹ́, àyè fẹ́ ànábì Ọlọ́run ṣe yẹ̀yẹ́, àyè fẹ́ Al-Kùránì ṣe yẹ̀yẹ́. Àwọn ẹni tí ń ṣẹ̀sìn ẹ gbọ́dọ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀ Islam yẹn bàjẹ́. Ẹlẹ́keje ọ̀nà ni asẹ́fẹ̀, ká máa pidán, ká máa ṣe babaláwo, ká máa ṣe oúnjẹ gbogbo eléyìí ọba Islam jẹ́ o. Àwọn òpìdán wọn àlè jẹ́ mùsùlùmí, babaláwo alágbègbà wọn àlè jẹ́ mùsùlùmí. Kọ́dà kó pera rẹ̀ láàfà tí ń tẹ̀yàrìn kò lè jẹ́ mùsùlùmí, nítorí pé yàrá tó ń tẹ̀ yẹn ó túmọ̀ sí pé ọ̀fẹ́ tara rẹ̀ sọ fún wa pé wọ́n máa tọ́ pamọ́. Ọlọ́run sọ pé qul la ya'lamu man fi samawati wal ardi al-ghayba illa Allah. Sọ fún wa pé gbogbo ẹ̀dá tí ń bẹnu sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì kò sí kan nínú wọn tó máa tọ́ pamọ́ àfi Allah. Wọ́n wá ní kí wọ́n wá yẹ̀ wò, wọ́n sọ ń tọ́ pamọ́ fún wa, ó ti di kèfèrí. Torí di eléyìí, ẹnì kan sí tọ́mọ tí ó ṣẹlẹ̀ níṣẹ́jú àyá sísìn ábọ̀sibọ́sí kọ́ ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́la, ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́dún tí ń bọ̀, ọmọ tí ẹnìkan ṣe, ọmọ tí ó ṣe nìkan, ìwọ gẹ́gẹ́ bíi ta ni. Bẹ́ẹ̀ni kan máa ń sọ pé ọmọ ń tọ́pamọ́, ẹ fi yẹ pé kò máa dùn, ó lòun máa ń tọ́pamọ́, ẹ kó ìfọ́tí fún lójijì, ìgbà tí olójijì. Wọ́n ní àwọn gbá mi létí, àwọn ọmọ tó máa gbẹ́ létí, wọ́n tó ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́tún la láàrin ìṣẹ́jú àyà wọ́n lọ ẹ̀tún kó mi fún pé ọmọ pé kejì ń bọ̀. Subhanallah, wọ́n tó ọmọ tó pamọ́ ẹ bàbá àjà tẹlẹ wọn ló ń lo irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, omi ló ń lo irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, Alukurani ló ń lo irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tó lákùkọ ọ̀ràn kan ló ní irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹlẹ́ni ọ̀ràn irọ́ burúkú ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé Ọlọ́run sọ̀rọ̀ ọ̀gbọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ọ̀rọ̀ òkúrọ̀ Ọlọ́run àgbàgbọ́? Ọlọ́run sọ pé ẹni tí ń bẹ sánmà àtilẹ̀ kò sí ẹ̀dá kan tó máa tọ́pa mọ́, Ọlọ́run nìkan ló máa tọ́pa mọ́. Tó eléyìí túmọ̀ sí pé tí wọn náà bá jẹ́ kó ọba síra rẹ lẹ́ni tí wọ́n lè máa fẹ́ kọ́ta náà fún, ẹnìkan ò ní máa sọ fún ọ kó máa tọ́pa mọ́ kó sì máa gbọ́. Àwọn náà fẹ́ fẹ́ yàwó ní ìsìn, ó lóun fẹ́ bọ́ wo sáà ní yọ̀ dámárà àbí òní dámárà. Ojoojúmọ́ lòun àti ìyàwó rẹ̀ sì ń jà. Ohun owó tiẹ̀ ó lóun fẹ́ bọ́ owó bísínẹ́sì tó pé owó tara rẹ̀ tó fi jẹ́ pé yanrìn ló ń tẹ̀. Tó o túmọ̀ sí pé ìwọ ló fira rẹ̀ ṣe wọ́n fà fẹ́ni tó fẹ́ fọpọlọ rẹ̀ kò pè iná ló fà wọ́n fi ń fọ́n tẹ̀tẹ̀ káyé ibi tó bá fọ́ sí náà ni wọ́n lè tó má sunlé lórí o. Àárín ibi táwọn adìẹ rẹ̀ wà ní kó so àárín adìẹ ti jẹ́ olówó níbi ibi tí wọ́n ní ká sọ fún ọ ta ló ní ká sọ fún ta ló máa tọ́pa mọ́jàmá Allah. Torí ẹ̀ lẹ́yìn túmọ̀ sí pé àwọn òpin náà yẹn wọ́n jẹ́ káwùjọ tòrò, wọ́n máa ń sọ àwọn èèyàn dọ̀tá ara wọn. Nígbà tó bá lọ bá wọn tó ní kíní kan ṣẹlẹ̀ kíní kan ṣẹlẹ̀, èèyàn mélòó lẹ́jọ́ gbélé, ìyá kan bàbá kan, ọba mi ìyá yẹn bó ló dàgbà tó dàgbà, ìyá ti dọ̀là. Wọ́n bá sọ yín dọ̀tá ara yín, òní fẹ́ rí yọ̀yọ̀ yóò yóò sáfúrú sí ọ. Ọbẹ̀ rẹ̀ kọ́dọ̀ ọmọ mi wọ́n ti sọ́dọ̀ tá ìyá rẹ̀, ìyá rẹ̀ ní òjò dá fún ọ, ìyá rẹ̀ lè lẹ́sùn lẹ́yìn rẹ̀ o. Báwọn òpìdá ti ṣe ṣe torí ẹ̀ idán ẹtí bá ti ń pidán lè jẹ́ mùsùlùmí. Ẹ wá fi oníyẹ̀ ń wò ẹ fi ṣe lè má mú yín adẹ́gbẹ́ tí ń bá yín.
Ẹni tó ti fi Islam lẹ̀ kò ní máa ṣe ìyàwó kọ́mọ rẹ́dì láti jó nǹkó níná, kò ní jẹ́ni tí ò rẹ́dì láti sùn yàn gánà láàyè. Máa ti ṣe ìyàwó òun náà kò ní yàtọ̀ sí babaláwo. Wọn kàn máa fi tàbátì àdá fún oògùn òfò tó bá fẹ́ ṣe, ó lè máa fi lè láfi pé ìtọ́ bá rò kó ń fẹ́ fi ràn yàn lọ́wọ́. Gbogbo wọn lọ dáràn. Torí ẹ̀ lábẹ́ òfin Ọlọ́run, ẹ gbọ́dọ̀ fi irú wọn sí lè má mú o. Ẹ ra àwọn ọmọ kan l'Abẹ́òkúta ń jò ní bẹ́ẹ̀ o. Àwọn ọmọ ranù tó ń bọ́ màkà ń ṣèṣì náà, òun náà ń ṣèrégbè. Wọn á láwọn kà lórí sáìtì kan, àṣírí owó tó dájú. Táà ń sọ pé handset handset ọlọ́mọdé ọjọ́ pé bẹ́ẹ̀ lẹ́nu ló ti rí dáa nàmà yìí. Torí aburú tó wà ń bẹ̀ pọ̀ gan. And lílò táwọn èèyàn ń lò, pàápàá jùlọ gbogbo àwọn facilities náà kó sínú rẹ̀ yìí nìsín, lílò táàfin sẹ́lọ̀n làwọn èèyàn ń lò jù. Àwọn tó wúlò pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn sábà kọbi ara sí. Àwọn ọmọ kéékèèké tó ẹgbẹ́ tó dàgbà jù ní òtí gbogbo ọdún. Ẹ wá lẹ ká ní sáìtì. Ẹ náà ló fi jẹ́ kọ́ lọ́n fi wá lè rí pé ọ̀pẹ dàgbé àmọ́ nípa owó yín ń bó lẹ́ gbà kójọ ń bó lẹ́ náà sí. Data sá ni gbogbo orú nǹkan jẹ, ọ̀fẹ́ browse data ni ọjà owó wọn sì fi ra data. Ẹ wá lẹ lọ sáìtì ògùn owó tó dájú, àṣírí owó tó dájú. Ẹ wá rí bẹ́ẹ̀ pé bẹ́ńsẹ̀ ń fìyàn sowó, kìí ṣe bẹ́ńsẹ̀ fòkété sowó, kìí ṣe bẹ́ńsẹ̀ fèkúté sowó, kìí ṣe bẹ́ńsẹ̀ fàṣírí sowó. Èèyàn àti tó máa ń fòkété sowó, tó ń fèkúté sowó, tó ń fàṣírí sowó, mùsùlùmí gidi àṣẹ ọlọ́gbájúmọ́sẹ́. Wọn lànà ní Dáúdà alayhi salam inú ogun rẹ̀ ní ti ń jẹ ìwọ àṣà nàbì tó fi jẹ́ kó oògùn òfò ni wọ́n fẹ́ fi lówó owó àdánù. Lọ́ba ayá wa ni wọ́n lé ọ lọ, àǹkà lọ títì, ààrẹ ni ti lé ọ, ó sì sá, ẹ̀ máa ti ń fọwọ́ fà. Àwọn ọmọ yìí wá pọ̀ ọmọ ọlọ́mọ, wọ́n sì láwọn ń lọ lé kí o, ibi tí wọ́n ń lọ nù. Wọ́n lè má kọ́ wọn kọ́ púpọ̀ lé kí o. Ó lè jẹ́ pé dáadáa ni wọ́n fi kọ́ wọn lé kí o. Àmọ́ látàrí pé lè kí o ni wọ́n lọ, wọ́n ti ń láwọn ọ̀rẹ́ mi ń ta táwọn náà ń kí ó káàkiri, táwọn ọ̀jẹ̀ pé kàkà kọ́ máa wá qala Allahu qala rasuluhu, àṣírí ọ̀ràn, àṣírí òfò ni wọ́n máa wá ká, nítorí báwọn ti lérò pé gbogbo ẹni tó bá ti kà kí ó gbọ́dọ̀ jẹ́ babaláwo. Àbí kí ni babaláwo náà ṣe tó ju eléyìí lọ? Gbàtọ́ ọmọ àwọn eléyìí ní babaláwo, sẹ́gbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìsọ̀kọlọ rẹ̀ sí àbí òsì? Àwọn ọmọ kéékèèké, àwọn mú ẹni ẹlẹ́ni, wọ́n mú ọmọ kékeré, wọ́n lọ pa. Wọ́n lọ pa ọmọ ọlọ́mọ nítorí pé àwọn fẹ́ sóògùn owó. Àwọn ọmọ kéékèèké, ẹ dákun, kí lágbàlagbò sí? Ọlọ́run bá kó ṣàánú wa. Èèyàn sì ní máa burú láburú àfi tó bá fi rora rẹ̀ wò. Tó bá gbé wọn ni wọ́n ṣe àìdáa sí, sọ pé dáadáa wọ́n ṣe. Torí pé oògùn òfò, oògùn àdánù, ó ti gbé ẹ̀wù ọ̀pọ̀lọpọ̀ Yorùbá lọ́rùn. Wọ́n fẹ́ kí wọ́n sọ pé oògùn ọ̀dà, kí ló dá bẹ́ẹ̀? Kí ló dá bẹ́ẹ̀? Gbọ́dọ̀ gbọ́mọ rẹ lọ kọ́ pa bẹ́ẹ̀. Tọ́ba lọ dáa. Torí wọ́n fẹ́ sóògùn owó àdánù, oògùn orí ibú, oògùn tí wọ́n fi wọ jahannam. Arọ ìjọba, ìyà eléyìí tọ́tọ́tọ́ yẹ kọ́mọ́sálà ìjẹ́ ọtí àwọn ọmọ yìí, nítorí pé tí èèyàn bá ṣẹ̀ tó sì ti fọkàn balẹ̀ sí pé wọn ò ní fìyà jẹun lórí ẹ̀, nítorí dájú tí wọn bá fìyà jẹ wọn, àwọn tó tún ṣerú rẹ̀ pọ̀. Sẹ́wọ̀n kí wọ́n ṣerú rẹ̀ náà pọ̀ Nàìjíríà, Ọlọ́run ló kún mọ́ iye tó tún ti rìpọ́ọ̀tù lẹ́yìn tá lákọ̀ọ́kọ́ yìí. Lòǹgbà tí ìjọba ọba ṣe tọ́ yẹ, wọ́n máa pa àwọn èèyàn pakúpa. So ìjọba yìí náà gan alára, wọn náà rojọ́ wájú Ọlọ́run tó bá jíjọ́ gbé ìdàgbò kìyàmà. Báwo lẹ ṣe dáàbò bò àwọn tẹ́ ń ṣèjọba lórí wọn? Mo rò pé ó ti yẹ ká ṣe sọ láti báyìí, tó ká padà wá lásìkò péréte lẹ́yìn rẹ̀ ká fi parí ìdánilẹ́kọ̀ọ́ wa.